ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم من همزه ونفخه ونفثه. بسم الله والحمد لله والصلاة والسلام على رسول الله
صلى الله عليه وسلم
وعلى آله وأصحابه أهل الله. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Atọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Àdápadà oore ìkẹ́ àti ìgẹ̀ yìí, àánú Ọlọ́run, oore àjẹ́ǹjẹ́ tán látọ̀dọ̀ Ọlọ́run kó mọ bẹ́nu kọ̀ọ̀kan wa gbé.
Àmín.
A kí àwọn olùdálẹ̀ iléeṣẹ́ Sunna TV yìí, kí Ọlọ́run kí ó dúró tì wọ́n.
Àmín.
Kọ́lọ́run bá wa san wọ́n ní ẹ̀san rere.
Àmín.
Kọ́lọ́run jẹ́ kí á rí wọn pẹ́.
Àmín.
Kọ́lọ́run dákun kó fi àlùbáríkà sínú iṣẹ́ ìṣe wọn.
Àmín.
Kó fi àlùbáríkà sínú owó wọn.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Kó wá fún wọn ní ẹ̀mí gígùn àti àlàáfíà.
Àmín.
Àti àlékún nínú àrísìkí.
Àmín.
Ọlá àjẹkànṣe Ọlọ́run.
Àmín.
A kí àwọn dòkítọ́rù wa tó já sí pé àwọn náà ni wọ́n jẹ́ aṣojú ní iléeṣẹ́ yìí, kí Ọlọ́run kí ó san wọ́n ní ẹ̀san rere.
Àmín.
Kọ́lọ́run bá fún wọn ní ẹ̀mí gígùn.
Àmín.
Àti àlàáfíà.
Àmín.
Àti ọ̀pọ̀lọpọ̀ àrísìkí.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Ọlá àjẹkànṣe Ọlọ́run.
Àmín.
A kí àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ Sunna TV bákan náà, àánú Ọlọ́run, oore àjẹǹjẹ tán látọ̀dọ̀ Ọlọ́run kó mọ bá wọn gbé o.
Àmín.
Kọ́lọ́run mọ́ fi wọ́n lẹ̀.
Àmín.
Gbogbo iṣẹ́ ìṣe wọn kọ́lọ́run fàlùbẹ́kà sí.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Ọlá àjẹkànṣe Ọlọ́run.
Àmín.
Lẹ́yìn náà, a kí gbogbo àwa náà tí à ń dẹtí gbọ́ wa, kí Ọlọ́run kó sẹ́nu kọ̀ọ̀kan wa lẹ́san rere.
Àmín.
Àǹfààní tí à ń rí ń bẹ, kí Ọlọ́run dákun jẹ́ kí ó mọ jẹyọ lára wa.
Àmín.
Kọ́lọ́run kó dákun kó wá bá wa jẹ́ kí ìlọsíwájú mọ́ bá lé iṣẹ́ náà.
Àmín.
Kọ́lọ́run má jẹ́ ó jóná láéláé.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Ọlá ìjẹ́kànṣe Ọlọ́run.
Àmín.
Èyí tí a mú wá fúnra wa, òun náà ni alwuqufu bí Arafa. Kí la ń pè ní alwuqufu bí Arafa? Òun náà ni dúdúró ní Àràfá. Dúdúró ní Àràfá tá a wí yìí, ìyẹn tí a bá lọ ṣe hajji, dúdúró ní Àràfá tó já sí pé iṣẹ́ àbí ọjọ́ Àràfá yìí, orúgun lòun náà jẹ́. Lílọ Àràfá ká dúró ń bẹ̀, òun náà jẹ́ orígun, òpó kan ló jẹ́, òpó gbòǹgbò ló sì jẹ́, a'zam arkan. Ọ̀kan ló jẹ́ tó já sí pé òpó tóun jẹ́ òpó tó lágbára jù ló jẹ́ nínú àwọn òpó tí ó de iṣẹ́ hajj mú. Bẹ́ẹ̀ sì ni in tá fi mọ̀ pé òpó yìí Òpó tó lágbára ni, tó sì múṣẹ́ hajji dúró ṣinṣin ni. Òun náà ni pé Ànábì ní alhajju Arafa. Téèyàn bá lọ sí hajji, ó bá lọ Mọ́kà tó lọ ṣe hajji tí ó dé Àràfà, kò ní hajji. Bẹ́ẹ̀ sì ni lílọ Àràfà yìí, orí ẹ̀kọ́ ni iṣẹ́ hajji ti bẹ̀rẹ̀, kì sí ṣe orí ẹ̀ ní òpó tó mú hajji dúró ti bẹ̀rẹ̀. Téèyàn bá kúrò ní èyàn bá ẹni tó bá kúrò ní ọ̀dọ̀ tí wá ń bí mìkọ́ọ̀tù tí wọ́n, ìyẹn tó bá ń lọ sí hajji, mìkọ́ọ̀tù wọn, ààyè ibi tí wọ́n dúró sí, tí wọ́n gbé ara mi, tí wọ́n dà níyàn, òun náà ni Jádà. Tí wọ́n bá dé Jádà, láàrin ibẹ̀ sí Mọ́kà, òun ni wọ́n ti gbé ara mi. Àwọn tí wọ́n bá kúrò ní Riyadh, wọ́n gbé ara mi ní As-Sailul Kabir, Qarnul Manazil, wọ́n gbé ara mi ń bẹ̀. Ìlú yẹn ó dàbí pé abẹ́ Tọ́ífù ní ń bẹ, àbí àyè yẹn kí a tó dé Mọ́kà ni. Àfáà ní Irqul Iraqi Yalamlamul Yamani wa Dhul Hulayfa yuhrimul Madani. Irqul Iraqi, ibi tí àwọn ará Iraq wọ́n ti ń gbé ara mi, Irqul ń pè bẹ̀. Yalamlam al-Yamani, àwọn tó bá kúrò ní Yaman, Yalamlam ní miqatu tí wọ́n ń gbé. Ẹni tó bá kó Mádínà, àwọn yóò gbé miqatu wọn ní Dhul Hulayfa. Àwọn tó bá kó ní Sham, Juhfa, òun làwọn gbé, wọ́n gbé miqatu. Wal ahli Najdin qarnun fastabin. Àwọn tó bá kó ní Riyadh, àwọn ó ṣe kí ni o, àwọn ó gbé miqatu tiwọn. Miqatu tiwọn òun náà ni As-Sailul Kabir tí mo sọ tẹ́lẹ̀. Miqatu yìí ọ̀kan ló jẹ́ nínú àwọn orígun, àwọn òpó tó di iṣẹ́ hajji mú. Tí yẹn bá dé miqatu yẹn, nìyẹn ó ṣẹ̀ṣẹ̀ wá, èyàn ó ṣẹ̀ṣẹ̀ wá dàníyàn. Ó fẹ́ dàníyàn láti lé, ó ti ní ìlàníyàn pé òun lọ bìkan. A rí pé àwọn àfáà wọ́n sọ fún wa pé àníyàtù wà mahalluha alqalb. Àníyàn, torí pé innamal a'malu binniyat, gbogbo iṣẹ́ tá a bá ń ṣe pátápátá yóò mọ àmọ́ gbẹ̀sẹ̀ pẹ̀lú àníyàn tá a bá ní fún ni. Ẹni tó já sí pé ó fẹ́ lọ tẹ̀rìn, àmọ́ kó tó lọ tẹ̀rìn, ó súnmọ́ ìyàwó rẹ̀ nílé kó tó kúrò nílé. Lẹ́yìn ẹ̀ ó ṣe àmúra tẹ̀rìn, ó wọ̀ máyò ló fi lọ tẹ̀rìn tó lọ. Lẹ́yìn ìgbà tí ó wá dé kúrò ní tẹ̀rìn, ó rí pé òun ti làágùn, ó wá bọ́ sílé ìwẹ̀, ó lọ wẹ̀, ó lọ ṣinra, ó ṣinra òógùn tó wà lára ẹ̀. Ṣó tọ́ nínú ẹ̀sìn láti ṣe kíni, láti fi ṣíṣinra yẹn kó fi ṣe kíni, kó fi kí irun, tó ìjá sí pé kò tí ìwẹ̀wẹ̀ jánábà?
Nítorí pé kò rántí pé òun súnmọ́ obìnrin kóhun tó lọ, kò rántí pé òun súnmọ́ ìyàwó tòun kóhun tó lọ sí terrain. Àsìkò tó wá ti ṣinra tán, ìgbà ló ṣẹ̀ wá rántí, tó ìjà sí pé ṣíṣinra tó ṣinra yẹn náà gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà la máa ń ṣinra fún ìwẹ̀ jánábà. Ṣé kó dúró lórí pé òun ti ṣinra ni? Kò ní dúró bẹ́ẹ̀. Tó bá dúró bẹ́ẹ̀, ó bá kírun, ń kírun, ń fẹ̀gbin kírun fọlọ́run ni, kò tí mọ̀. Ọ̀ràn yẹn ni kó dà níyàn láfi sọ pé al-jazā'u min jinsil 'amal, innamal a'malu binniyati wa innama likulli imri'in ma nawa.
ما نوى.
Gbogbo ohun tí ẹnìkọ̀ọ̀kan bá ṣe, òun ni ó rẹ̀sẹ̀. Èèyàn bá lọ sí, èèyàn bá fẹ́ kúrò nílé, yóò ti mọ̀ láníyàn pé mò ń lọ sí hajj, mò ń lọ sí Mọ́kà, mo fẹ́ lọ sí hajj. Tó bá dé miqat, ibẹ̀ ni ó ti dàníyàn. Miqat yẹn tó bá fẹ́ dàníyàn, ó àníyàn ti miqat fún hajj àbí umrah ó yàtọ̀ sí gbogbo àwọn àníyàn tí àníyàn tá a máa ń dà, torí pé a máa ń sọ̀rọ̀ nínú ilé yẹn ni. A bá fẹ́ kírun nísìnyí, a nídìí ká sọ̀rọ̀ sókè, ká dà níyàn kan sókè. Tá bá ti mọ̀ lọ́kàn pé mo fẹ́ kí zuhur, halas, mo fẹ́ kí zuhur náà ni. Àmọ́ àníyàn ti iṣẹ́ hajj àbí umrah, á dà ókò ẹ̀, á sọ sókè ni, kì í ṣọ̀kan là ń sọ yẹn sí. Ó ti á wí lẹ́nu ni. Èèyàn sọ pé Allahumma labbaika umrah mutamatti'an biha ila al-hajj, tí wá yá sí pé tàmọ́tún ló ẹ̀fẹ́ ṣe. Naam. Ọ̀kan nínú àwọn orígun iṣẹ́ hajj òun náà ni gbígbé ara mi, ká dà níyàn ní ibi tí à ń pè ní miqat. Miqat yẹn kó sì ṣe déédéé ibi tí ó yẹ ká ṣe miqatu ààyè ibi tá gbà kúrò, tá kúrò tá fi ń lọ sí hajj. Naam. Annabi sallallahu alaihi wasallam nínú hadith tó fi sọ̀rọ̀ miqat fún wa, ó ní ẹni tó bá ti wá wá láti, tó bá sí pé ààyè ibi tó fẹ́ kúrò ó yàtọ̀ sí gbogbo àwọn ààyè tóun dárúkọ yìí, a jẹ́ kóun náà ṣe kí ni òun, kóun náà gbé ara mi láàyè ibi tó gbà tí fi ń wá sí Mọ́kà yẹn. Òun náà ló fi já sí pé àwọn alálàájì tó bá ti sọ wọ́n kalẹ̀ sí Jádà, àyè kan ti wà mẹ́bẹ̀ làwọn náà ti gbé ara mi tiwọn náà tó bá lọ Mọ́kà. Bẹ́ẹ̀ náà ni tí wọ́n bá sọ, wọ́n bá lọ já sí pé Mọ̀dínà ni wọ́n sọ àwọn alálàájì kalẹ̀, Olúwa ó ti mọ̀ pé Dhul Hulayfa ni òun ti fẹ́ gbé ara mi. Dhul Hulayfa òun ló ṣe kí ni, òun ni ó ti gbé ara mi. Naam. Tẹ́yàn gbígbé ara mi yìí, a pè lórígun kan nínú àwọn orígun tí ó gbé, a pè lóko kan nínú àwọn òpó tó gbé iṣẹ́ hajj dúró. Bákan náà nínú àwọn òpó tó gbé iṣẹ́ hajj dúró, òun náà ni atawaf. Ó ti yé, à ń pè tawaf kan ní tawaful ifada, tawaful hajj, tọ̀wáfù èyí tí ó yá sí pé ó dìrọ̀ mọ́ iṣẹ́ hajj. Nínú àwọn òpó tó tún gbé iṣẹ́ hajj dúró, òun náà ni as-sa'yu. A sọ pé al-ihram, ìdàníyàn ní miqat. A sọ fún wa pé at-tawaf, tọ̀wáfù hajj. A sọ pé as-sa'yu. Ẹlẹ́kẹ̀ẹ́rin ẹni kí ni o, òun náà ni tó pé àwọn orígun mẹ́rin náà ni, òpó mẹ́rin náà ni. Ẹlẹ́kẹ̀ẹ́rin ni al-wuqufu bi Arafa, kíyàn dúró ní Àràfá. Alálàájì tó bá ti dé sí Mọ́kà, yóò gbéra láti Mọ́kà lọ sí Mínà ní yaomi tarwiya, ní ọjọ́ kẹjọ oṣù òkè. Yóò wá sùn Mínà. Tó bá wá di àárọ̀ ọjọ́ kejì tí ń ṣe ọjọ́ kẹsàn-án ti oṣù Dhul-Hijjah táwí, yóò lọ sí Àràfá. Yóò wà ní Àràfá yẹn, yóò wà ń bẹ̀ títí wá lọ di ìrọ̀lẹ́. Àràfá tó sì fẹ́ lọ, àwọn àfáà sọ púpọ̀ lábẹ́ Àràfá tí ń lọ yìí. Tó bá já sí pé ọ̀sán ló débẹ̀ àbí àárọ̀ ló débẹ̀, ó ṣọ̀rọ̀ àyàn fún kó dúró títí lọ dìgbà tóòrùn ó wọ̀. Kò bá ti dúró títí dìgbà tóòrùn wọ̀, tó bá kúrò ńbẹ̀ kóòrùn tó wọ̀, kó ti mọ̀ pé òun ti dáràn ẹran, yóò pẹran, yóò fi ṣe sàárà fún fùkọ́rọ́ Mẹ́kà, àwọn aláìní Mẹ́kà. Naam. Tó bá já sí pé òru ló lọ bẹ̀, tó bá lọ lóru, torí pé Àràfá tó bá ti bẹ̀rẹ̀ lásìkò gbà tóòrùn bá ti yọ láàárọ̀, yóò parí lásìkò tí fájírì ọjọ́ kẹwàá oṣù Dhul-Hijjah bá dé. Àsìkò yẹn tí ó parí, àsìkò tí ó parí nìyẹn, ọjọ́ kẹwàá, tó túmọ̀ pé ọjọ́ iléyá ni ó mọ̀ jẹ́ ńlé Mọ́kà, yawm al-hajj al-akbar. Ó ti yé nísìn. Ọjọ́ yìí náà sì ní ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ tí a ń ṣe ta fi ń ṣe tahallul, ta fi ń bọ́ kúrò nínú iṣẹ́ hajj, ọjọ́ yìí náà ló pọ̀ sí. Ọjọ́ yìí náà ló pọ̀ sí. Tẹ́nìkan ò bá lọ́kàn lára o, ọjọ́ yìí náà ni ó ní gbogbo ẹ̀. Naam. Téèyàn bá wá lọ sí Àràfá lóru, ká sọ pé òru ló lọ, òòrùn ti wọ̀, òòrùn ti wọ̀ kó tó wá lọ, ó bá débẹ̀, kìí ṣe ọ̀ranyàn ni kí kó dúró títí wá lọ di àsìkò alfajiri. Ó lè dúró bẹ̀ fún 30 minutes, 30 ìṣẹ́jú. Ó lè débẹ̀, ó lè dúró ń bẹ̀ fún 15 minutes, ó lè dúró ń bẹ̀ fún wákàtí kan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Téèyàn bá wá dúró fún ìṣẹ́jú mélòó tó fi dúró yẹn o, òun tọ̀hún kò dáràn ẹ̀jẹ̀, kò dáràn ẹran. Àmẹ́ni tó lọ láàárọ̀ ó dáràn ẹran. A sì gbọ́ látọ̀dọ̀ àwọn àfáà míì pé kò tún dáràn náà, tó túnmọ̀ pé ọ̀rọ̀ lọ́dọ̀ àwọn àfáà lórí ẹ̀ ó pọ̀. Ọjọ́ Àràfá yìí, ọjọ́ kan tó já sí pé àwọn èèyàn mọ́, ó yẹ ká mọ̀ pọ́lọ́wọ́n bá ń bẹ̀ ni. Ọlọ́run ní àwọn ọjọ́ tá a wí yìí, àwọn kan ará àwọn èèyàn tó já sí pé wọ́n mọ̀ bẹ̀ Ọlọ́run ọba ilé ayé nìkan, wọn ò ní sọ alkìyámọ̀ sí, wọn ò ní tọrọ bálìkìyámọ̀ wọn ó ṣe rí. Ó sì ń bẹ nínú àwọn èèyàn tí wọ́n mọ̀ tọrọ rẹ̀ ayé àti tàlkìyámọ̀. Wa minan nasi man yaqulu rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Basmala.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن الناس من يقول ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
Ọlọ́run ní bẹ nínú àwọn èèyàn tó bá lọ sí hajj yìí tí wọ́n mọ̀ tọrọ rẹ̀ ayé nìkan, ó sì ń bẹ nínú wọn tó já sí pé wọ́n mọ̀ kó gbogbo ẹ̀ pọ̀ ní àti tayé àtàlkìyámọ̀. Àwọn àfáà sọ pé téèyàn bá fẹ́ bẹ Ọlọ́run tí ó bá yá sí pé rọ́bà náà ló sọ, àbí rọ́bì rọ́bì tó bá fi bẹ Ọlọ́run, ọ̀rọ̀ yìí wọ́n mú wá látara àwọn rọ́bà náà tó wà nínú Ali Imran tọ́lọ́run tó síbẹ̀, pé téèyàn bá tọrọ lọ́dọ̀ Ọlọ́run, ó bá sọ pé rọ́bì àbí rọ́bà náà tí fi ń béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ó sì ṣe nǹkan ọ̀hún fún tó pé Ọlọ́run inú àmọ́ dùn.
Inú ẹ̀ á máa dùn tíyàn bá ti ń pè ní Rabb, ọba tí ń tọ́ni, tí ń re ni, tí ẹnìkan ò lágbára àti tọ́ni tí ò bá fún lágbára ẹ̀, ẹnìkan ò lágbára àti re ni tí ìbá ṣe pé láti rí ọwọ́ Ọlọ́run náà ni. Ọ̀kan nínú àwọn sọ̀hábà, bóyá Abdallah ọmọ Mas'ud, ó ní tíyàn bá fẹ́ bẹ Ọlọ́run jọ kan, ó bá fẹ́ tọ̀ nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run jọ kan, kó kọ́kọ́ ka áyà tá a fẹ́ kà yìí, tó bá kà á tán kó wá bẹ Ọlọ́run, Ọlọ́run ó sì ṣe fún òun náà ni kulillahumma fatira samawati wal ard alimul ghaibi wash shahada anta tahkuma bainahum anta tahkuma bayna ibadika fima kanu fihi yakhtalifun.
قل اللهم فاطر السماوات والأرض عالم الغيب والشهادة أنت تحكم بين عبادك فيما كانوا فيه يختلفون.
Ọlọ́run ní eré ànábì sọ fún wọn, Ọlọ́run ọba o, òun ló dá sánmà àti ilẹ̀.
عالم الغيب والشهادة.
Inú Ọlọ́run á máa dùn tó bá rí pé ẹrú tòun ṣe kí ni o, ń mọ̀ pé wọn Ọlọ́run ọba ọba kan ṣo tá à ń jọ́sìn yìí fún ni, tá à fi ìjọsìn fún nǹkan kan míì lẹ́yìn ẹ̀. Inú Ọlọ́run máa ń dùn tó bá ń rí.
قل اللهم فاطر السماوات والأرض.
Tí èèyàn bá ń yin Ọlọ́run ọba pé alimul ghaibi ni, ọba tó nímọ̀ kọ̀kọ̀ ni, tẹ́nìkan ò nímọ̀ kọ̀kọ̀ àfọ̀hún.
عالم الغيب والشهادة.
Ọlọ́run ní òun Ọlọ́run ọba lòun nímọ̀ kọ̀kọ̀, ẹnìkan ò mọ̀ àyàfò wọn Ọlọ́run.
والشهادة.
La ilaha illallah. Ìwọ tó o pé òun ríran, Ọlọ́run ló nímọ̀ kọ̀kọ̀ o. Ànábì ya Muhammad sallallahu alaihi wasallam, Ọlọ́run ní kò nímọ̀ kọ̀kọ̀.
الله عليه وسلم.
Àwọn màláíkà Ọlọ́run, Ọlọ́run ní wọn ò ní ìmọ̀ kọ̀kọ̀.
عالم الغيب والشهادة.
Ìmọ̀ kọ̀kọ̀ tiẹ̀ tó wá lóun mọ̀, ibo ló ti rí?
عالم الغيب والشهادة.
Táwọn màláíkà bá mọ, wọ́n bá nímọ̀ kọ̀kọ̀ ni, wọ́n ń gbọ́hùn kan nísàlẹ̀ nísàlẹ̀ lábẹ́ nísàlẹ̀ odò, nísàlẹ̀ sàlẹ̀ odò lọ́hùn, wọ́n ń gbọ́hùn kan. Àwọn màláíkà wọ́n ń gbọ́hùn kan bẹ̀ tó ló ẹ̀ ń ṣe la ilaha illa anta subhanaka inni kuntu minadh zalimin. Wọ́n bi Ọlọ́run pé "Ah, ìrẹ́ Ọlọ́run, à ń gbọ́hùn báyìí tó ló ẹ̀ ń kàǹkan báyìí nísàlẹ̀ odò báyìí, àmẹ́ni tó jẹ́." Tán bá nímọ̀ kọ̀kọ̀ ni, ṣé wọ́n tún bi Ọlọ́run pé ta ni?
فاطر السماوات والأرض عالم الغيب والشهادة.
Bákan náà, Annabi sallallahu alaihi wasallam, gbà tí wọ́n lọ ogúnjọ́ kìíní àná, tí wọ́n dé ààyè kan tí wọ́n láwọn ṣe skal, wọ́n sinmi ń bẹ̀ kan tó wá ṣẹ̀ṣẹ̀ gbéra. Wọ́n mọ̀ pé káwọn dúró ń bẹ̀, ó bá ti di àsùbá káwọn gbéra ń jọun ni wọ́n sì gbé nǹkan, mú nǹkan ọ̀gùn dání, ìyẹn ni ràkúnmí. Gbogbo wọn bá jókòó. Ah, ó tásìkò tí wọ́n gbéra, àbí rárá, wọ́n dúró díẹ̀ láti mọ́ lọ ibi tí wọ́n fẹ́ lọ. Tọ̀, gbà tó tásìkò tí wọ́n gbéra ńkọ́ ni Aisha zawju nabiyyi sallallahu alaihi wasallam, ìyàwó ànábì, ló wá ṣe kí ni?
الله عليه وسلم.
Ó bẹ̀rẹ̀ sí mọ́ wá ṣéènì ẹ̀. Ó bẹ̀rẹ̀ sí mọ́ wá kí ni? Ṣéènì ẹ̀, al-iqdu ní táwọn wọ̀ sọ́rùn. Ó bẹ̀rẹ̀ sí mọ́ wá, ó wá kíní títí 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 tí ànábì gan bá wá, àwọn sọ̀hábà àwọn náà kọ́dà wọ́n ṣe wàhálà gan tí wọn ò sì rí ṣéènì yìí. Tánàbí bá nímọ̀ kọ̀kọ̀ ni, ṣé kò tí nímọ̀ pé bí báyìí ló wà? Ànábì ó mọ̀ pé bí báyìí ló wà. Ànábì ò nímọ̀ kọ̀kọ̀ ni, òun ló fà ní kò fi mọ ibi tó wà ń jọ yẹn. Inshallah ta'ala, a máa tẹ̀síwájú ní sí láàrin ìṣẹ́jú mélòó kan síra wọn.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV.
Ìmọ́lẹ̀ nínú sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Fúnra wa pé Annabi sallallahu alaihi wasallam kò ní mọ̀ kọ̀kọ̀, ló fi já sí pé àsìkò tí wọ́n ń lọ ń gbà yẹn, tí wọ́n ń lọ ogun, wọ́n ṣẹ̀ skálẹ̀ níbì kan, wọ́n dúró kí wọ́n sinmi kán lè tún gbéra lẹ́yìn ìgbà díẹ̀.
Sallallahu alaihi wasallam.
Ìgbà tí wàá di bí ń pé ibi tán ti jókòó sí tán sinmi díẹ̀, ìgbà tán fẹ́ dìde láti máa lọ ni ìyàwó Ànábì sallallahu alaihi wasallam tí ṣe Aisha, tó yẹ pé tí Ànábì bá fẹ́ lọ, ó bá fẹ́ jáde bẹ́ẹ̀, ó bá fẹ́ lọ ogun bẹ́ẹ̀, ìmọ̀ ń sábà mú kan dání nínú àwọn ará ilé ẹ̀, yóò sì ṣe kúrán, yóò ṣe tìrájì láàrin wọn, ẹni tí ó bá dàlé lórí òun ni yóò mú dání lọ. Naam. Ànábì mú Aisha dání jọ́ tá à ń sọ yìí.
Sallallahu alaihi wasallam.
Aisha bẹ̀rẹ̀ sí mọ wá ṣé ni ẹ̀, ó wá títí kò rí. Àwọn sọ̀hábà wọ́n wá títí wọn ò rí. Ànábì sallallahu alaihi wasallam wọ́n wá títí wọn ò rí. Ràkúnmí ọlá pé nǹkan kan tí ò ní làákàyè ni. Làákàyè tọ́lọ́wọ́ fáwọn èèyàn kò fáwọn ẹranko bẹ́ẹ̀. Kò jẹ́ bẹ́ẹ̀ òun gan ò bá wọn bá wọn wá. Ká sọ pé òun bá bá wọn wá ńjọ́ náà wọ́n ó tètè rí. Àmọ́ òun ò bá wọn wá. Now. Ànábì kò nímọ̀ kọ̀kọ̀, tó bá nímọ̀ kọ̀kọ̀ ni yóò ti mọ ibi tí ṣé nìyí wà ń jọ̀hún, kò ní ṣe wàhálà. Gbà tí ó di pé àsùbá tó wọ́n rí pé pẹ̀lú àsìkò àti wíṣẹ̀ àsìkò gan àti bàsìkò púpọ̀ jẹ́. Ẹ wo, ẹ jẹ́ àmọ́ lọ bí tá à ń lọ jèrè. Ràkúnmí yá yálà ká mọ́ lọ. Bí ràkúnmí ṣe dìde báyìí, àṣé ibi tí ràkúnmí ń fi lélẹ̀ níbi ọrùn báyìí, ibẹ̀ ni ṣé nìyẹn wà. Ràkúnmí ló dùbúlẹ̀ lé ṣé nìyẹn lórí ni wọn ò rí. Kásọpá náà bì nímọ̀ kọ̀kọ̀ ní ṣe bí ò ní ràkúnmí wọ́n dìde jàre, jẹ́ mú ṣé ní tó wà ń bẹ̀. Ọlá pé kí ni o, ànábì ò nímọ̀ kọ̀kọ̀ ni. Àwọn màláíkà tó súnmọ́ Ọlọ́run ọba, ànábì Ọlọ́run bó ṣe súnmọ́ Ọlọ́run ọba tó, Ọlọ́run ọba wa sọ pé wọn ò nímọ̀ kọ̀kọ̀. Ìwọ tó wá ń lọ fún babaláwo ló ń jẹ, ẹ́ ó sá ti mọ̀ pé ó mọ̀ pé dìdìrìn ni ẹ́, wàláhì ó mọ̀ pé òmùgọ̀ ni ẹ́. Bẹ́ẹ̀ ni tó bá ti dé ní ó ti mọ̀ pé ah, Ọlọ́run ti bá mi, Ọlọ́run àgùntàn kan ti dé, wọ́n ti bá mi darí àgùntàn kan sọ́dọ̀ mi, àbí àgùntàn kan ti ṣe kí ni, ó ti kọ́ra ẹ̀ dé. Òun ò mọ̀ sọ bẹ́ẹ̀ sínú, àbí kó sọ ọ́ lẹ́yìn ẹ̀. Ó ti mọ̀ pé dídé títí ẹ, òun ni ó jẹ́ sábàbí tí òkèlè tòun ó fi pọ́n. Àìdé tiẹ̀ ó léwu gan, yóò máa wọ̀nà bí ó ṣe dé. Òun gangan tó bá já sí pé ó ní agbára ni àti sọra ẹ̀dá nǹkan tó bá wù ú láti dà, ṣé yóò jókòó títí ẹ? Wàláhì kò ní ti ẹ̀rọ.
قل اللهم فاطر السماوات والأرض عالم الغيب والشهادة.
Naam, ṣe rí ìgbọ̀n kọ̀kọ̀, kò sẹ́ni tó mọ̀ àfọlọ́hun. Òun ni Ibn Abbas fi sọ, Ibn Mas'ud, ó ní téèyàn bá ṣe, ó bá ka áyà yìí lẹ́yìn ẹ̀ tó wá bẹ Ọlọ́run, kó tó bẹ Ọlọ́run, ó ní kulillahumma fatira samawati wal ardi alimal ghaibi wash shahadati anta tahkuma bayna ibadika fima kanu fihi yakhtalifun.
قل اللهم فاطر السماوات والأرض عالم الغيب والشهادة أنت تحكم بين عبادك فيما كانوا فيه يختلفون.
Ọlọ́run ọba yóò ṣe nǹkan tí ń fẹ́ fún tó bá fi ááyà yìí, tó bá fi síwájú, tó wá tọrọ nǹkan tí ó wù lọ́dọ̀ Ọlọ́run.
Bákan náà a gbọ́ nínú ẹgbọ̀ wa látọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam pé téèyàn bá fẹ́ kọ́lọ́run bá ṣe nǹkan fún, kó mọ̀ sọ pé Rabbi ghfirli warhamni warzuqni, Rabbi ghfirli warhamni warzuqni, Rabbi ghfirli warhamni warzuqni.
الله عليه وسلم
A mú àwọn ọ̀rọ̀ yìí wá kó mọ jẹ́ àǹfààní fún àwa àtẹ̀yin nígbà tí a dé àyè ibi pé ká mọ bẹ Ọlọ́run tí a bá dé Àràfá. Kódà gan àwọn àdúrà tá a wí yìí náà, lẹ́yìn ìgbà tó bá ti ṣe Rabbana atina fi, lẹ́yìn ìgbà tó bá ti ń ṣe la ilaha illa anta subhanaka inni kuntu minadh dhalimin, Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar, tó máa ṣe àwọn lẹ́yìn náà fi kún. Ọba wà ní Àràfá gan náà, ọba fẹ́ bẹ Ọlọ́run, ọba fẹ́ tọrọ lọ́dọ̀ Ọlọ́run, kọ́kọ́ sọ pé kí ni o? A'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim, qulillahumma fatira samawati wal ard, alimal ghaibi wash shahada, anta tahkumu bayna ibadika fima kanu fihi yakhtalifun. Ká tó bá kà tán, kò wá ní rabbi ghfirli warhamni warzuqni, kò kálẹ̀ ẹ̀ náà, kó tó máa ṣe subhanallah walhamdulillah Allahu akbar, la ilaha illallah Allahu akbar, subhanallah walhamdulillah la ilaha illallah Allahu akbar, subhanallah walhamdulillah wa la ilaha illallah wallahu akbar. Ó máa ṣe ilé ẹ̀ náà. Tó bá ń ṣe ilé ẹ̀, gbogbo àwọn nǹkan tí máa ń yọ Ọlọ́run nú nìyẹn, tí máa ń dùn nú, tí bá ń gbọ́ Ọlọ́run á sì máa ṣe tí èèyàn bá ń fẹ́ fún tí èèyàn bá ń ṣe bẹ́ẹ̀. Àbí kó tó máa ṣe subhanallahi wa bihamdihi subhanallahi al-azim, subhanallahi wa bihamdihi subhanallahi al-azim, subhanallahi wa bihamdihi subhanallahi al-azim. Gbogbo àwọn tí a sọ yìí, gbogbo ẹ̀ pátápátá nínú Ọlọ́run á máa dùn tí èèyàn bá ń ṣe. Téèyàn bá sì wà ń fẹ́ nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run, tó bá ti ti àwọn eléyìí síwájú, tí bá ń ṣe àwọn eléyìí, inú Ọlọ́run á máa dùn. Òun ló fi já sí pé gbogbo àti èèyàn bá ti ń ka àyà kan tó bá ti jẹ mọ́ pé a fi ń ṣe ìròyìn Ọlọ́run ọba ni, pé Ọlọ́run ọba ló ń ṣe nǹkan báyìí, ẹnìkan ò lè ṣe lẹ́yìn ẹ̀, ìwọ Ọlọ́run ọba ló ní nǹkan báyìí, ẹnìkan ò ní lẹ́yìn ẹ̀, ìwọ Ọlọ́run ọba ló lè jẹ́ kí nǹkan báyìí rí báyìí, ẹnìkan ò lè ṣe lẹ́yìn tiẹ̀. Èèyàn bá ti ń sọ bẹ́ẹ̀ fọlọ́run, inú Ọlọ́run á máa dùn.
عالم الغيب والشهادة أنت تحكم بين عبادك فيما كانوا فيه يختلفون.
Àràfá yìí, Ànàbí sallallahu alaihi wasallam
الله عليه وسلم
ó jẹ́ ó yé wa pé Àràfá òpó ńlá kan ló jẹ́ nínú iṣẹ́ hajj. Téèyàn bá lọ hajj, èèyàn lọ Mọ́kà, ó ṣe hajj, kò dé Àràfá, kó sì mọ̀ pé òun ṣe kí ni, kó mọ̀ pé òun ní hajj o. Kódà ẹni tó dé hajj gan, tó yá sí pé ẹni tó ṣiṣẹ́ hajj, àárẹ̀ ní í ṣe ní kò fi lọ Àràfá. Tó pé tí èèyàn bá ń ṣe àárẹ̀, ó mú ẹ̀ kíyàn gbé kó gbé lọ Àràfá, kó gbé padà. Wáyá sí pé hospital kan ló fẹ́ lọ náà ni, kàn ṣe wá gbé lọ. Kí èèyàn lọ Mọ́kà, kódà kó wà nú àárẹ̀, kó mọ́ dé Àràfá, yóò ní ládàá, yóò ní ládàá pé kí ni o, ń kó ṣiṣẹ́ Ọlọ́run, àmọ́ kò ní ní hajj. Ọlọ́run lè wá mójú kúrò fún látara pé tí ò bá rí ìyọ̀ǹda àti padà wá lọ́dún tí ń bọ̀, tí wọ́n kọ́ Ọlọ́run bá fi ní kó fi kú bẹ́ẹ̀. Tó pé àìmọye iṣẹ́ lèèyàn ti ń gbéṣe ńlé tí ẹ̀ sì sọ fún wa pé èèyàn ò ní ládàá hajj. Lápèjúwe Ànàbí sallallahu alaihi wasallam, èèyàn kì í ṣe pé ó gbé hajj ni o, àmọ́ Ànàbí ní èèyàn ní ládàá pé ó ṣe hajj.
الله عليه وسلم
Ànàbí sallallahu alaihi wasallam ó ní téèyàn bá kí irun fájírì tán, irun àsùbá, lẹ́yìn ìgbà tó kí tán, ó wá wà ń bẹ̀, àdìkárì ní ṣe títí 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 títí, kì í ṣe pé ń rojọ́ o, àdìkárì kan ní ṣe, àbí ń bẹ Ọlọ́run fún nǹkan kan, àbí ń tọrọ nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run, àbí ń ka Kùránì ni, àbí ń sọ̀rọ̀ Ọlọ́run fáwọn ènìyàn ni, àbí ń ṣe tẹ̀lkín, ń kọ́ àwọn èèyàn ní Kùránì ni. Bẹ́ẹ̀ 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 làwọn nǹkan tí ń ṣe tó jẹ́ ti ìjọsìn, títí ni duha fi tó, títí ní kíni ni àsìkò ìyálẹ̀ta fi tó duha. Àsìkò yìí sì ní àsìkò yẹn tí àsìkò tí ń tó lásìkò tá a wà yìí, òun náà ni sẹ́tẹ̀ mú ẹ̀, bóyá sẹ́tẹ̀ mú ẹ̀ mú ẹ̀ dis, ó ti yé nísìn àti wà lásìkò yẹn. Kéèyàn wá ṣe kí ni o, kéèyàn wá dìde kó yan náfìlà méjì.
Jẹ́ sọ̀látùl awwabin, ìrun àwọn olùronúpìwàdà. Ó ti yé nísìn àhán, tó já sí pé sọ̀látùl awwabin òun lànàbí ń pè ìrun àwọn ẹni tí ronúpìwàdà. Téèyàn bá wá ṣe bẹ́ẹ̀, ó kásùbà tán, kò dìde, mọ́sáàsì ló wà títí ni dùhá fi tó, ló yan náfìlà dùhá. Ànábì sọ pé yóò ní ládàá hajj. Ó ti yé nísìn, yóò ní ládàá pé ó ṣe hajj, yóò ní ládàá pé ó ṣe hajj. Ànábì sọ bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam. Àmọ́ yẹn ò wá gbé hajj yẹn lílọ, kì í ṣe pé Ọlọ́run ó ti kọ́ ní àkọọ́lẹ̀ pé eléyìí ti lọ hajj o. Onílàádàá pé ó ṣe hajj ni, ó ti dàlájì now. Iṣẹ́ hajj yẹn ó ṣe kókó. Àwọn èèyàn ti wá mú ṣe hajj yẹn ní nǹkan bíi bí a ká sọ pé afẹ́fẹ́ ayé. Ẹlòmíì ó lè jẹ́ pé ṣíṣe hajj, lílọ hajj títí ẹ̀, kò sí nǹkan kan tí ń bá lọ ju pé kásá ti mọ̀ pé owó wà lọ́dọ̀ ẹ̀ àbí aláàjì ni, ọdọọdún ní mọ́ ń lọ. Kódà kò bá ti lọ ńgbà kan, inú ẹ̀ ò ní dùn. Ìgbà míì ó bá wà lọ́hùn gan, gbogbo àdúrà tiẹ̀ láyé kò jọ pé Ọlọ́run jẹ́ kí n tún lè wá lọ́dún tí ń bọ̀ o. Kò rí nǹkan kan ṣe ládùúgbò àjò yẹn náà lọ. Kókó ni pé kó sáà mọ́ lọ hajj kan mọ́ rí pé eléyìí. Àmọ́ o, kéèyàn lọ hajj, téèyàn bá dà níyàn lọ lórí àníyàn pé ó fẹ́ lọ ṣe hajj, kò sí láì fi ń bi pé kó ṣe kó tajà. Ẹ̀sìn ò tako. Ó gbọ́dọ̀ gbé ọjà wọ mọ́sálásí ni. Ẹ̀sìn Ìsìlámù ṣe é léèwọ̀ láti tajà ní mọ́sálásí. Ó ti yé nísìn. Àmọ́ kò sí láì fi níbi pé, kò sí láì fi níbi pé kí ni o, kéèyàn lọ sí hajj kó sì tajà, tó bá ní nǹkan tí ó fẹ́ tà, kó sì jẹ́ nǹkan tí ẹ̀sìn Ìsìlámù fọwọ́ sí láti tà, kó wọ́n jẹ́ pé nǹkan tó ṣe wọ̀ ló mọ́ lọ tà, ń pé àfáà ti sọ bẹ́ẹ̀ gbótọ́. Ìyẹn kọ́ o. Ọlọ́run sọ fún ọ̀nà Al-Qur'an pé laysa alaykum junahun.
ليس عليكم جناح أن تبتغوا فضلا من ربكم فإذا أفضتم من عرفات فاذكروا الله عند المشعر الحرام واذكروا كما هداكم وإن كنتم من قبله لمن الضالين.
Ọlọ́run ní àbíkágbé látòkè. Ọlọ́run ní iṣẹ́ hajj, àwọn oṣù kan tó já sí pé ó ti wà lákọọ́lẹ̀ ni, ta ti fi lélẹ̀ ni, ṣuhurun tawqifiyatun, àwọn oṣù kan tá a ti gbé kalẹ̀ ni, tí kìí ṣe pé a wà mú oṣù mi. A lè ṣiṣẹ́ hajj nínú Muharram, ìgbà yẹn kọ́ la sọ pé a fẹ́ lọ ṣe iṣẹ́ hajj. A lè ṣiṣẹ́ hajj ní Safar, a lè ṣiṣẹ́ hajj ní Rabi'un Awwal, bákan náà Rabi'un Thani, Jumada Ula, Jumada Thaniya, Rajab, Shaban, Ramadan, a lè ṣiṣẹ́ hajj ń bẹ. Àmọ́ umurọ́, kò sásìkò tá a lè ṣe umurọ́ nínú gbogbo àwọn oṣù tá a kà yìí. Àsìkò iṣẹ́ hajj, àsìkò tí ó bẹ̀rẹ̀ tó yá sí pé a ti wà ń bẹ̀, òun náà ni ńgbà tá a bá ti túnu ààwẹ̀, tá a bá ti ṣọdún ààwẹ̀, ìgbà yẹn ni iṣẹ́ hajj ó bẹ̀rẹ̀. Òun ni Shawwal, Dhul-Qa'ida, àbí kò pè ní Dhul-Qa'da, Dhul-Hijjah. Àwọn oṣù mẹ́tẹ̀ẹ̀ta yòó náà níṣẹ́ hajj. Alhajju ashhurun ma'lumat.
الحج أشهر معلومات.
Ashhurun ma'lumat.
الحج أشهر معلومات فمن فرض فيهن الحج فلا رفث ولا فسوق ولا جدال في الحج وما تفعلوا من خير يعلمه الله وتزودوا فإن خير زاد التقوى واتقون يا أولي الألباب.
Ọlọ́run ní iṣẹ́ hajj yìí ó láwọn àsìkò tiẹ̀. Ẹni táwa bá ṣe lọ́rọ̀ èèyàn fún pé kó lọ sí hajj kò gbọ́dọ̀ bá ìyàwó rẹ̀ sùn lásìkò tí ń ṣiṣẹ́ hajj lọ́wọ́. Àsìkò tó wà lẹ́nu iṣẹ́ hajj kò gbọ́dọ̀ ní àjọṣepọ̀ pẹ̀lú ìyàwó.
فلا رفث ولا فسوق ولا جدال.
Ṣe rí tí a bá wòye sí àwọn kinní yìí àti ibi tọ́lọ́hun ti sọ̀rọ̀ nípa al-intikaf, ìlọtamọ́ ilé Ọlọ́run ká mọ̀ ṣèjọsìn bẹ̀. Tí a bá wòye sí dáadáa, a rí pé gbogbo tó bá jẹ mọ́ ọ̀rọ̀ ìbáadà, Ọlọ́run máa ń fẹ́ kó já sí pé tí a bá ti rí òun ká mọ̀ rí nǹkan mọ́. Tí ó bá dá sí pé a bá fẹ́ ṣe ìbáadà tí ó pé lódidi bó ṣe yẹ ká ṣe, tá a sì gbẹ̀san lódidi, àsìkò tí a bá mú pé a fẹ́ fi ṣe ìbáadà báyìí, ó dáa kéèyàn yẹra fóbìnrin, ó dáa kéèyàn yẹra fún ìyàwó ẹ̀. Ìyàwó gẹ́gẹ́ là ń sọ o. Àwọn àyà ti wà tí a mọ̀ gbóòórùn ẹ̀ ọ̀rọ̀ yìí, tá a mọ̀ gbọ́ yé lábẹ́ ẹ wò ń bẹ̀ nísìn. Ẹlẹ́tọ̀ọ́ ẹ̀ ni ẹ̀sìn tó pè ní àìdáa, rọ́fàth ló pè. Ẹ̀sìn ṣe kí ni? Ẹ̀sìn Ìsìlámù pè ní rọ́fàth, ń pé àìdáa ni kó o súnmọ́ ìyàwó ẹ̀ lásìkò tó ń ṣiṣẹ́ hajj lọ́wọ́, àfi tó bá ti parí iṣẹ́ hajj. Fala rọ́fàtà, ó ò gbọ́dọ̀ súnmọ́ ìyàwó ẹ̀, kò gbọ́dọ̀ súnmọ́ ìyàwó ẹ̀ o, wala fùsúkọ̀
فسوق ولا جدال في الحج.
Ó sì gbọ́dọ̀ súnmọ́ ìyàwó oníyàwó, ó gbọ́dọ̀ hùwà bàjẹ́, má hùwà ọ̀daràn.
ولا جدال في الحج.
Ó sì gbọ́dọ̀ ṣàtakò.
وما تفعلوا من خير يعلمه الله.
Ó bá ń yọ́ ọ ṣe, Ọlọ́run bá ní mo rí. Tó bá ń ṣe dáadáa, èmi Ọlọ́run bá rí gbogbo ẹ̀ náà. Dáadáa tó bá ṣe, mọ́rò pó gbé. Àìmọ́lù fasayara Allahu amalakum wa rasuluhu.
Rasuluhu.
Ẹ máa ṣiṣẹ́ lọ. Bẹ́ẹ̀ nìkan ò rí, èmi Ọlọ́run bá mọ̀, mú mọ̀ pé ń ṣiṣẹ́.
وتزودوا فإن خير الزاد التقوى.
Má ṣe fòyà níbi pé kí ló jẹ. Ó bá wà láàyè kan tó ń ṣe tọ́lọ́run ọba ń bẹ̀, òun káwọn ọmọ ń kéwú, òun kọ́ wọn ní Quran, òun kọ́ wọn lọ́rọ̀ ẹ̀sìn, àbí òun kọ́ wọn jàmá kan lọ́rọ̀ ẹ̀sìn tání ẹ̀dá tó ń kọ́ wọn bẹ̀, má mọ̀ ronú tó jẹ, fi yẹn lẹ̀fọ́ Ọlọ́run yóò yanjú ẹ̀.
فإن خير الزاد التقوى.
Gbogbo ohun tó bá ti ń ṣe nítọ́ Ọlọ́run ọba o, wallahi tá lọ bá lọ àbọ̀ ń bọ̀.
فإن خير الزاد التقوى.
Téèyàn bá wá fẹ́ lọ sí hajj, yóò wà pèsè ìpèsè tí ó ṣe, yóò di oúnjẹ èyí tí ó jẹ fúnjọ́ tó fẹ́ ṣe, èyí tí ó mu fúnjọ́ tó fẹ́ ṣe, èyí tí ó wọ̀ fúnjọ́ tó fẹ́ ṣe, èyí tí yóò lò fúnjọ́ tó fẹ́ ṣe. Ọlọ́run ọba ní gbogbo ẹ̀ ní ẹ pèsè rẹ̀ dání o.
وتزودوا فإن خير الزاد التقوى.
Gbogbo ohun tẹ́ ẹ bá wá kó, ẹ má fi ìpáyà Ọlọ́run ọba, ìbẹ̀rù Ọlọ́run ọba, ìní ìgbàgbọ́ òdodo sọ́lọ́run, pípáyà Ọlọ́run ẹ má fi sẹ́yìn.
فإن خير الزاد التقوى.
Ìpáyà Ọlọ́run, téèyàn bá fẹ́ lọ jíṣẹ́, èèyàn bá lọ sí Mọ́kà, tá a bá ń de gbogbo nǹkan, a de kínní, a ṣèpalẹ̀mọ́ oúnjẹ, a ṣèpalẹ̀mọ́ múmu, a ṣèpalẹ̀mọ́ gbogbo àwọn nǹkan, aṣọ tá a wọ̀, bàtà tá a wọ̀, fìlà tá a dé, gbogbo àwọn kínní yìí láti ṣèpalẹ̀mọ́ ẹ̀. Ìpalẹ̀mọ́ tá a wá ṣe yìí kò wá sí ìpáyà Ọlọ́run ọba ń bẹ̀, ó kàn ń ṣeré ni o.
وتزودوا.
Ìpáyà Ọlọ́run ọba ṣe kókó, gbọ́dọ̀ wà ń bẹ̀, kódà ó yẹ kó borí gbogbo ẹ̀.
خير زاد التقوى.
Ó sì gbọ́dọ̀ dé àwọn, ó gbọ́dọ̀ pèsè àwọn nǹkan tó jẹ́ nǹkan haram. Ó bá fẹ́ lọ Mọ́kà, ó mọ̀ pé ìwọ ń jajá fúnra rẹ̀ tẹ́lẹ̀, ẹ̀sìn Ìsìlámù ṣe léèwọ̀, gbogbo nǹkan lẹ́nu ẹ̀ ń jẹ, kò sí gbogbo nǹkan tó bá ti rí ìwọ ń jẹ ni.
فإن خير زاد التقوى.
Ó fẹ́ gbọ́ pé Ìsìlámù ṣe ẹlẹ́dẹ̀ léèwọ̀, ó ṣẹjá léèwọ̀, ó ṣe kìnnìkan léèwọ̀, ó ṣọtí léèwọ̀. Kókó ni pé tó bá fẹ́ lọ sí Mọ́kà láti lọ ṣe hajj, o ò gbọ́dọ̀ pèsè nǹkan tọ́lọ́run ṣe léèwọ̀ dání òun.
Tábà tó ń fi ń lé mọ́ mú lọ Mọ́kà. Sìgá gan ò gbọ́dọ̀ mú dání. Ní tó sọ fún mi ni pé bóyá àwọn aláwọ̀ bá rápa mu sìgá, ṣe bí tí wọ́n bá ń wọnú iná tó bá ní kó wá kó sí, ó bá wọn kó sí, àbí? Téèyàn bá ń jìyà, téèyàn kan bá ń jìyà, tó bá pè ẹ́ pé wá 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 kájọ jẹ ìyà yìí, ṣó bá jẹ ẹ́? Àbí o mọ̀ pé èèyàn lèèyàn mọ̀ jẹ́? Ibi tí wọ́n ti ní àwọn ẹ̀ṣẹ̀ kan tó jẹ́ gbáǹkọ́gbì ẹ̀ṣẹ̀ tó ń ṣẹ̀, ẹ̀ṣẹ̀ títí ẹ̀ lòun ṣẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni ẹ̀ṣẹ̀ tí ẹ̀ ibi sìgá ló lọ. Ìwọ nísìí wá wo ẹ̀ṣẹ̀ títí ẹ̀ bó ṣe lágbára tó, ó owó tiẹ̀ o, àmọ́ gbogbo tọ́ráfù lè sálì ló wà, ó ti fi sí ètè ahọ́n. Àwọn lọ́bàá náà sá mu sìgá, wọ́n sì máa sọ pé sìgá ṣe kéde kan. Láwọ́báwá ni láwọ́báwá yẹn òun ni ànábì tá ń tẹ̀lé.
وتزودوا فإن خير زاد التقوى واتقون يا أولي الألباب.
Ọlọ́run wá ní ẹ pèsè dání tẹ́ ẹ bá ń lọ sí hajj, àmọ́ páyà Ọlọ́run ọba òun ló ṣe kókó ń bẹ̀, òun là gba gbogbo èsì tẹ́ bá pa. Kẹ́sì páyà Ọlọ́run ọba, ẹ̀yin tẹ́ nílà kaníkùn, ẹ̀yin tẹ́ nílà kàyí, ẹ páyà Ọlọ́run. Laysa alaykum junahun.
ليس عليكم جناح أن تبتغوا فضلا من ربكم.
Ọlọ́run ní kò sí ẹ̀ṣẹ̀ fún yín, kò sí dààmú ń bẹ̀ láti mọ tajà tẹ́ ẹ bá dọ́hùn. Ó lè jẹ́ pé kò sówó lọ́dọ̀ ẹ tẹ́lẹ̀ náà, kò sí owó lọ́dọ̀ ẹ tó fi mọ ra nǹkan, ra kinní kan kinní kan, àmọ́ wá ní nǹkan kan lé lọ́wọ́ tó mọ̀ pé bóyá tó bá dọ̀hùn kò ní kọ ìjọsìn fún ẹ. Àwọn àsìkò tó bá ṣòfìfo díẹ̀, ṣe mọ̀ pé àsìkò Shawwal, a sọ pé iṣẹ́ hajj ó ti bẹ̀rẹ̀ lásìkò Shawwal, Shawwal ìyẹn tí ń jẹ́ oṣù kẹwàá oṣù òkè, Dhul-Qa'dah oṣù kẹkànlá oṣù òkè, oṣù kọkànlá oṣù òkè, Dhul-Hijjah òun ní oṣù kọ, òun ní kí ni o, oṣù kejìlá oṣù òkè. Nínú tiẹ̀ bóyá bí ká sọ pé ìlàjì nínú tiẹ̀ òun ni ó wọṣẹ́ hajj, ìyẹn Dhul-Hijjah ta sọ kẹ́yìn. Ṣé wá rí àwọn oṣù yìí, àsìkò ẹni ṣe hajj ti bẹ̀rẹ̀, téèyàn bá wá tètè débẹ̀ lásìkò Shawwal, tó bá já sí pé ó ní àwọn nǹkan kan tó fẹ́ mọ sọdowó tó jẹ́ nǹkan halal tí ó ṣe wọ, ó lè mọ ta kó mọ fi rí ọwọ́ po, kó lè mọ rí owó tóun náà fi mọ jẹun, àbí kó lè rí owó tó nà tó bá padà délé. Kò sí láì fi ń bẹ̀ nínú ẹ̀sìn o.
فإذا أفضتم من عرفات فاذكروا الله.
Ọlọ́run ní tí ó bá dijọ́ kẹsàn tẹ́ bá kúrò ní Mínà, ó bá dijọ́ kẹjọ tẹ́ bá kúrò ní Mínà, tẹ́ bá wá lọ sí Àràfá, ìyẹn ọjọ́ kẹjọ tẹ́ bá dé Mínà, tó bá dijọ́ kẹsàn tí ẹ bá kúrò ní Mínà tẹ́ bá lọ sí Àràfá, tẹ́ bá dé Àràfá, Ọlọ́run ní ẹ pè Ọlọ́run ọba, ẹ bẹ̀ Ọlọ́run ọba, ẹ tọrọ tó bá wù yín lọ́dọ̀ Ọlọ́run. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ṣe jama'an taqdiman, jamu taqdim lànàbì ṣe. Ó kí iqamatayni wa adhanin wahid, irun kan ṣo. Gbàtà Ànábì dé Àràfá tí àsìkò zuhuru tó, Ànábì ní kí wọ́n pèrún ni. Irun tí wọ́n pè yìí òun lànábì fi kí zuhur àti asiri lásìkò kan náà. Ó ti yé nísìn, zuhur àti asiri Ànábì kí ní àsìkò kan náà, bí ó ṣe rí nìyẹn. Bákan náà, tí òòrùn bá wọ̀ gan, magribi àti ìṣáì, èyí tó wá dáa náà ni pé kéèyàn kí ní Muzdalifa, nítorí pé tíyàn bá kúrò ńbẹ̀, tíyàn bá àbí tíyàn bá ti ó bá ti kí irun zuhuri àti asiri papọ̀ lọ́sàn, kó mọ bẹ Ọlọ́run ni, kó mọ fàsìkò fi ṣòfò, kó mọ jẹ́ pé ẹjọ́ nìyẹn ó mọ fàsìkò yẹn fi rò. Èèyàn bá ti ń wojú ọjọ́ náà lásìkò yẹn gẹ́gẹ́, yóò mọ̀ pé ọjọ́ gbígbàdúrà kan lélẹ́yìí, ọjọ́ kan ní tọ́lọ́run ṣe tó jẹ́ ọjọ́ àmì kan tí gbígbàdúrà wà nù ẹ̀. Ṣé wáyé kó yá sí pé ọjọ́ yẹn ni wọ́n mọ̀ ṣe kí ni, ni wọ́n mọ̀ ro àwọn ẹjọ́ kan tí ò nítumọ̀ kankan, ọ̀rọ̀ bọ́ọ̀lù ni ó mọ̀ sọ, ọ̀rọ̀ kíní kan tí ò wúlò kan ni ó mọ̀ sọ, ọ̀rọ̀ ayé tí ò láǹfààní kankan ni ó mọ̀ sọ. Donc wá Ọlọ́run, mọ̀ wá Ọlọ́run lásìkò yẹn, kó o bẹ Ọlọ́run láwọn nǹkan tó bá fẹ́, kó o mọ yin Ọlọ́run ọba.
Kí ni Ọlọ́run bá dùn sí ẹ? Wá ìrònúpìwàdà lásìkò yẹn. Lẹ́yìn ìgbà tí òòrùn bá ti wá wọ̀, a wá ṣẹ̀ṣẹ̀ wá gbéra ń bẹ̀. Wọ́n Ọlọ́run sọ pé fàyídà afadtum min Arafatin.
فإذا أفضتم من عرفات فاذكروا الله عند المشعر الحرام.
Ọlọ́run ní tẹ́ ẹ bá ti wá kúrò ní Àràfá, tẹ́ ẹ bá wá dé al-Mash'ar al-Haram, ìyẹn Muzdalifa, tẹ́ ẹ bá wá débẹ̀, fadhkurullaha.
واذكروه كما هداكم وإن كنتم من قبله لمن الضالين.
Ọlọ́run ní ẹ ṣe kí ni? Ẹ mọ̀ pé Ọlọ́run ọba.
واذكروه.
Ẹ mọ̀ pé tí ẹ bá ti débẹ̀, gẹ́gẹ́ bí Ọlọ́run ọba ṣe fọ̀nà mọ́ yín, ìwọ̀nba bẹ́ẹ̀ ṣe lágbára mọ́, ẹ mọ̀ pé Ọlọ́run ọba bẹ́ẹ̀, kẹtọrọ tó bá wù yín lọ́dọ̀ Ọlọ́run. Tẹ́ bá tún dé àrà ẹ̀yẹn, tẹ́ bá dé Muzdalifa, àyè tí a mọ́ ń lọ tá bá kúrò ní Àràfá, òun ní jẹ́ Muzdalifa.
واذكروا كما هداكم وإن كنتم من قبله لمن الضالين.
Ọlọ́run ní kódà kó já sí pé pẹ̀lú tẹ́lẹ̀ náà ẹ ti ń bẹ nínú ìṣìnà tẹ́lẹ̀, àmọ́ ń gbà tó wá di wípé wá débẹ̀ nísìnyí, ẹ tọrọ lọ́dọ̀ Ọlọ́run gbogbo tí ń jẹ́ àánú lára yín, èyí tó ṣẹ́kù ń bẹ̀ kọ́lọ́run parẹ́, kọ́lọ́run yọ kúrò. Gbogbo àwọn tó ṣẹ́kù lára yín tí ó mọ̀ kọ́ dí gbígbàdúrà, ẹ bẹ̀ Ọlọ́run kọ́lọ́run bá yín yọ kúrò. Ṣìnà tó kù lára rẹ tí ń kọ́ dí gbígbàdúrà, bẹ̀ Ọlọ́run kọ́lọ́run bá yọ kúrò. Irọ́ tó wà lára rẹ tí ń kọ́ dí gbígbàdúrà rẹ, bẹ̀ Ọlọ́run kọ́lọ́run bá yọ kúrò. Èké, mùnáfìkì, ọtí tó ń mu, haramu tó ń jẹ, iṣẹ́ ibi tó ń ṣe, àìdá tó ń rò sọ́mọlàkejì, ìwé tó kọ tó fi bá tọmọlàkejì jẹ́, gbogbo àwọn eléyìí, wá gbogbo ọ̀nà àti já kúrò tó bá lọ Mọ́kà. Mọ́ lọ Mọ́kà kó o dé tán, kó o tún bọ́ sẹ́nu iṣẹ́ ibi tó ń ṣe kó o tó lọ. Ó torí pé Ànàbí sallallahu alaihi wasallam ó ní man hajja, ẹni tó bá lọ Mọ́kà tó lọ ṣe hajj, falam yarfath, kò ṣe kí ni o, kò ṣe bàjẹ́ ń bẹ̀, kò súnmọ́ ìyàwó rẹ̀ lásìkò tí ń ṣiṣẹ́ hajj lọ́wọ́, walam yafsuk, bákan náà kò hùwà bàjẹ́, Kò ṣe ṣìnà, wala jidala, falam raja'a min dhunubihi kayaomi waladatihu ummi, kayaomi waladatihu ummuhu.
ولا جدال.
Yóò dé lẹ́ni tí kò ní ní ẹ̀ṣẹ̀ kankan lọ́rùn. Bá a ṣe ń bí ọmọ ní bèbè lọ́jọ́ tí wọ́n bá bí tí ò ní lẹ́ṣẹ̀ kan lọ́rùn, bí ó ṣe dé nìyẹn, yóò dé lẹ́ni tí ò lẹ́ṣẹ̀ kan lọ́rùn. Níta Ànábì sọ nìyẹn. Sallallahu alaihi wasallam.
وإن كنتم من قبله لمن الضالين.
Ẹ wá bẹ̀ Ọlọ́run ọba kó fọ̀ yín mọ́, kó wẹ̀ yín mọ́ níbi gbogbo àwọn ìwà ìdọ̀tí tí ń bẹ lára yín tí ń kọ́ di gbígbàdúrà. Ọlọ́run wá ní thumma afidu
ثم أفيضوا من حيث أفاض الناس واستغفروا الله، واستغفروا الله إن الله غفور رحيم.
Ọlọ́run ní thumma afidu min haythu afada an-nas.
من حيث أفاض الناس.
Táwọn èèyàn bá ti kúrò ní Àràfá tí wọ́n bá ń padà sí Muzdalifa, ibi táwọn èèyàn bá gbà, ibẹ̀ náà ní kẹ́yìn náà mọ́ bá wọn gbà. Torí pé ìwọ tó mọ̀ bẹ̀ tẹ́lẹ̀, ìwọ tó mọ̀ bẹ̀ tẹ́lẹ̀, tó bá ní àwọn èèyàn ti pọ̀ zá ẹ̀ gósílò, àwọn èèyàn pọ̀ gan, ẹ jẹ́ n lọ gbà bòmíì kó mọ́ lọ sọnù. Ibi táwọn èèyàn bá gbà, ẹ̀yin náà gbà bẹ̀.
من حيث أفاض الناس واستغفروا الله إن الله غفور رحيم.
Wastaghfirullaha, kẹ́ mọ́ pé Ọlọ́run, ẹ mọ́ fọlọ́run lẹ̀. La ilaha illallah. Ẹ wo, Ọlọ́run ní wastaghfirullah, ẹ wo bí Ọlọ́run fi parí ẹ̀.
واستغفروا الله.
Tó túmọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìbádáàtì tá a máa ń ṣe pátápátá, in tá a fi máa ń gbẹ̀yìn istighfar ni. Tá a bá ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ìbádà, gbogbo àníwá àwọn ìbádáàtì tọ́lọ́run ní ká máa ṣe, in tí nínú ẹ̀sìn o, in tá a fi máa ń gbẹ̀yìn ẹ̀ istighfar ni. Ó ti yé nísìn. Ẹ wo gbàtọ́lọ́run sọ̀rọ̀ nípa hajj nísìn, ẹ wo, ó ní wastaghfirullaha. Gbàtọ́lọ́run sọ nípa ti ọ̀rọ̀ kìyàmù layl, Ó ní wàmínà layli fatahajjad bihi nafilatan laka, àbí níbi tó ti sọ pé wabil ashari hum yastaghfirun. Ó ti yé nísì, tó bá ṣàdúrà títí títí látòru títí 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 títí, tó bá wá tásìkò àlìfájì, àsìkò tí ó yẹ tí wọ́n jẹ sàárì ńkọ́, wọ́n máa ṣe istighfar, wọ́n fi parí àdúrà wọn tán bábọ̀ látòru. Ọlọ́run gbàtọ́ Ọlọ́run fẹ́ sọ nípa ti ìdájà nasrullahi wal fath.
رأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا.
Gbàtọ́ Ọlọ́run parí eléyẹn náà, ó sọ pé wastaghfiruhu innahu kana tawwaba. Tó túmọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àníwáwọn ìbàdàtì tí yẹn bá ti ṣe láyé, ẹ fi istighfar fi parí ẹ̀. Òun ló fà Ànábì fi sọ fún wa pé ká máa ṣe sayyidul istighfar tí a bá ti ṣe kí ni o, ká máa sábà ṣe lọ́pọ̀lọpọ̀ gbà, a máa ṣe lọ́pọ̀lọpọ̀ gbà. Àbí istighfar tá a máa ń ṣe nígbà tí a bá fẹ́ dìde láàyè kan, Ànábì kọ́ wa pé ká máa ṣe istighfar. A máa ṣe Allahumma anta rabbi la ilaha illa anta khalaqtani wa ana abduka wa ana ala ahdika wa wa'dika mastata'tu a'udhu bika min sharri ma sana'tu abu'u laka bi ni'matika alayya wa abu'u laka bi dhanbi faghfir li fa innahu la yaghfiru dhunuba illa ant. Tí yẹn bá ti parí gbogbo àwọn nǹkan tí ẹ bá jókòó tẹ́ bá ṣe, a bá ti parí gbogbo ẹ̀, àdúrà yẹn láfi kẹ́yìn. A sọ pé subhanaka Allahumma hamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk.
أفيدوا من حيث أفاض الناس واستغفروا الله إن الله غفور رحيم.
Ànábì ló kọ́ aládùúrà yẹn. Ó ní tá a bá jókòó láàyè kan, tá a bá ti fẹ́ dìde, tá a bá ti fẹ́ dìde láàyè yẹn o, a gbọ́dọ̀ ṣe istighfar. Istighfar tá a bá ṣe, àwọn àṣìsọ àmọ́mọ̀sọ tí ó da, gbogbo ẹ̀ tá a bá ti ṣe níjókòó ńbẹ̀, tá a bá sọ níjókòó ńbẹ̀, Ọlọ́run sì kà kúrò fún wa.
واستغفروا الله.
Òun lànàbì fi ní ká máa sọ pé subhanaka Allahumma bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk. Insha Allah ta'ala, kọ́lọ́n jẹ́ kí gbogbo ìta sọ yìí kó ṣe gbogbo wa ní àǹfààní níhìn ayé àti ní gbangba alkiyama. A tó wá tún sọ pé subhanaka Allahumma hamdik nashhadu an la ilaha illa ant nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله